Prophet Tèmítọ́pẹ́ Solomon, ìlú mọ̀ọ́ká ni wọ́n jẹ́. Bí ọ̀pọ̀ bá sì ti rí àwòrán wọn tàbórí wọn báyìí, ó ṣetán láti gbọ́ kí tún ni Prophet Tèmítọ́pẹ́ fẹ́ sọ, nítorí àwọn míín ti ń sọ wípé kò sọ̀rọ̀ náà tàbí àsọtẹ́lẹ̀ tàbí ohun tí Prophet Tèmítọ́pẹ́ bá sọ tí kì í rí bẹ́ẹ̀. Kó tó tó àsìkò yìí ní Prophet Tèmítọ́pẹ́ ti sọ̀rọ̀ kan nígbà kan wípé ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́, kí onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé kan múra o. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, agbọ́sẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa ti àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn, ìyẹn gbọ́ tìta ó jókòó. Eléyìí gan ni mo wá fi ń kí n bí ẹ tí wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Mo ní Prophet Tèmítọ́pẹ́ Solomon pẹ̀lú mi ń dédé àsìkò yìí. Mo kí ẹ kú dédé àsìkò yìí sà.
Yes sir, mo kí yín àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, iléeṣẹ́ yín á máa lọ wájú. Mo kí gbogbo àwọn tó ń wò wá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀ lórúkọ Jésù Kristi.
Àmín.
Àánú yẹn yóò máa sọ̀rọ̀ fún wa lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ 2027 náà sì ń bọ̀. Sáà ìlú mọ̀ọ́ká agbóhùnsáfẹ́fẹ́ ni tó tún jẹ́ olùdásílẹ̀ kan ní Àgídìgbo, ṣé wọn ó wọlé fúnpò gómìnà tí wọ́n ń lépa rẹ̀ yìí bí?
Yes sir. Àwọn tó bá ń gbọ́ wa, wọ́n máa rántí ní àwọn ìran kan àti àwọn nǹkan kan tí mo lólúwa fi hàn mí nípa Oríyọmí Hamzat, tí mo ṣàlàyé pé wọ́n nílò láti kíyèsára pẹ̀lú ohun tí wọ́n tí apá òṣèlú tí wọ́n wọnú ẹ̀ lọ. Bá àwọn tó bá ń gbọ́ wa, wọ́n á rántí àwọn nǹkan kan tó tá a sọ ń gbà yẹn tí ẹ̀mí Ọlọ́run ní ká sọ. Ẹ bọ̀ lórí ìbéèrè tí ẹ wá béèrè, ètò election Ọ̀yọ́ State, gẹ́gẹ́ bí ìran tí mo rí, ó jẹ́ ohun tó fọ́nì bọ̀ gbogbo ẹ̀ jùlọ, wọn ò lè rọ́ Oríyọmí Hamzat, wọn ò lè yọ sẹ́yìn, wọn ò lè yọ sẹ́yìn ní ètò ìdìbò yẹn. Ṣùgbọ́n at the end of the day, mi ò rí wọn pé rẹ́rìn, wọ́n rẹ́rìn wípé àwọn jókòó sí orí àga yẹn. Ṣé wà pẹ̀lú mi?
Mo wà pẹ̀lú yín dáadáa. Mo wà pẹ̀lú yín.
So àǹtorí vision tí mo rí, ẹni tí mo rí tí kò bá tún jẹ́ kí election yẹn kó wà more intense pẹ̀lú APC ni ká ní wípé Adélábù, bóyá àbó tó bá jẹ́ pé wọ́n gbé kíní flag wọn APC lé wọn lọ́wọ́, but ìgbà tí kò sí àwọn ni mo rí tí àwọn ló yẹ kó gbé kíní yẹn dání, but níwọ̀n ìgbà tí mi ò rí kíní yẹn lọ́wọ́ wọn, mo rí pé àwọn wà lápá kan. Ẹni tí Mákindé mú dání ó súnmọ́ wájú gan o. Then so mo dẹ̀ rí ti Oríyọmí Hamzat yìí, but kò ń ṣe nǹkan kékeré ló máa ṣẹlẹ̀. So àwọn nǹkan tí Oríyọmí Hamzat ń là kọjá lọ́wọ́lọ́wọ́, àwọn ohun tí kò lè ṣaláì má ṣẹlẹ̀, nítorí pé nǹkan tí wọ́n ń wá bí òṣèlú ṣe rí nìyẹn. Bọ̀ gbogbo ẹ̀ jùlọ, òun náà ni wípé wọ́n sì need láti watch back wọn. Nǹkan kan ni wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ tí kò dẹ̀ gbúdọ̀ bàjẹ́, òun ni kí wọ́n máa wò nínú gbogbo ìlépa wọn pé tí eléyìí ò bá bọ́ sí ohun tí mò ń ṣe tẹ́lẹ̀, mi gbúdọ̀ jẹ́ kí ayé kò bà á jẹ́, torí pé mo rí wípé ibi tí kinní yẹn ń lọ, ó ń ṣe ibi tí a lè sọ wípé ó máa favour Oríyọmí Hamzat.
Ń tẹ́ ń sọ báyìí ni wípé ẹni tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé dání, ìyẹn Mákindé tí wọ́n bá gbé dání, òun ni yóò wọlé gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́.
Mi tí categorically sọ, but mo rí i pé ó nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo rí i pé ó rìn síwájú ju àwọn tó kù lọ. Ìran tí mo sì rí for now nìyẹn. So kó tó dìgbà yẹn, tí Ọlọ́run bá fún wa ní orí ọ̀fẹ́, torí àkàn kí n fi orí sọ àsọtẹ́lẹ̀, bí Ọlọ́run bá fún wa ní orí ọ̀fẹ́, màá là mọ́lẹ̀. But lọ́wọ́ báyìí, ohun tí mo rí, ẹnìyẹn rìn síwájú ju àwọn tó kù lọ. Kò bá ẹnìyẹn kò bá má ráyè, ká ní pé kò bá wà so intense gan, ká ní pé Adélábù ló gbé flag APC dání, kò bá lágbára díẹ̀. But lọ́wọ́ yìí, àwọn tó wà lọ́wọ́ wọn ni mo sọ yẹn.
Tó túmọ̀ sí wípé nínú àsọtẹ́lẹ̀ báyìí, Oríyọmí Hamzat, Alhaji Oríyọmí Hamzat, wọ́n lọ ibì kankan pé wọ́n lè di gómìnà Ọ̀yọ́.
Iṣẹ́ wà láti ṣe, kò ń ṣe nǹkan kékeré. Àní owó tí mo máa fi sọ̀rọ̀ ni wípé nǹkan kan lè yóò padà sí. Ohun tó ń ṣe tẹ́lẹ̀ kò gbúdọ̀ bàjẹ́. So gbogbo ìlépa wọn rí wípé wọn pàdánù ọ̀nà méjì, kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Eléyìí tún lágbára o. Ẹ lẹ́nu àìpẹ́ ìgan a gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ wá wó, bó ṣeé ṣe kí wọ́n wó Àgídìgbo. Ìgbà tẹ́ gbọ́rọ̀ yẹn, kí ló wá sẹ́yìn lọ́kàn?
Ẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, kò sí nǹkan tó wá sí mi lọ́kàn. Èmi kàn rí as normal thing tí ó yẹ kó ṣẹlẹ̀ fún ẹni tó bá ń wá ipò òkè ni. Ẹni tó bá fẹ́ lọ wájú láyé, ara ìdojúkọ, ara àwọn contest, strife, àwọn nǹkan tí èèyàn máa bá pàdé lọ́nà ògo nìyẹn. So gbogbo wa náà ni one way or the other, téèyàn bá ń tẹ̀síwájú láti ṣe àwọn nǹkan kan, tó ń gbìyànjú láti ga àwọn òkè kan, á ní àwọn ìdojúkọ. So ara ìdojúkọ títí wọn nìyẹn. So mi ò rí nǹkan kan bẹ̀, ara òṣèlú tí wọ́n wọnú ẹ̀ ní. So gbogbo ẹ̀ jùlọ ni pé kí àwọn olólùfẹ́ wọn máa gbàdúrà fún wọn. Oríyọmí Hamzat ní ọgbọ́n láti borí àwọn ajínigbẹ́sẹ̀ lákòókò yìí ju àtẹ̀yìnwá lọ. Wọ́n ní Maraba Kasari Balia Barata Shanda. Wọ́n nílò àdúrà gidi gan. And then àwọn gan kọ́dẹ̀, ìgbà míì wà téèyàn máa mọ̀ọ́mọ̀ dákẹ́ fún ọ̀tá. Kò ń ṣe pé torí pé o dákẹ́ fún ọ̀tá pọ̀tá ti borí o. O dákẹ́ nítorí wípé o mọ̀ wípé ìṣẹ́gun dájú fún ẹni. Oh my God, mi mọ̀ bóyá ẹnìkan wọ́n máa jẹ́ kí wọ́n máa understand àwọn olólùfẹ́ wọn kan sọ fún wọn. Sẹ́rí, ìgbà míì wà èèyàn kàn mọ̀ọ́mọ̀ dákẹ́ fún ọ̀tá. Kò ń ṣe pé torí pé ìdákẹ́ yẹn ó túmọ̀ sí pọ̀tá ti borí rárá. Ìwọ gan ìgbà tó dákẹ́ yẹn, ó fi ọ̀tá sípò tó yẹ pé òun kò mọ ohun tó ṣe, kò mọ àrà tó fẹ́ dá. Àwọn olóyìnbá ní pé èèyàn fi ọ̀tá sí suspense àyílà kabalaba gàṣà. So wọ́n nílò moment yẹn, and at the same time wọ́n nílò ọgbọ́n ẹgbọ́n o, wọ́n nílò ọgbọ́n tó borí ajínigbẹ́sẹ̀ tó súnmọ́ wọn yìí o. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé irú Oríyọmí Hamzat gan, Ọlọ́run ò kọ òṣèlú mọ́ wọn?
Èmi ò ń ṣe àwọn irú wòlíì bẹ́ẹ̀ yẹn tó sọ pé Ọlọ́run kò òṣèlú mọ́ wọn. Wọ́n ti wọnú ẹ̀, wọ́n ti wọnú ẹ̀, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ kàn di ẹrù wọn dáadáa ni. Wọ́n nílò láti di ẹrù wọn dáadáa. Ṣe mọ̀ pójú ti wà lára wọn tẹ́lẹ̀ nípa iṣẹ́ tí wọ́n ń ṣe bọ̀, so wọ́n kàn nílò láti di ẹrù wọn dáadáa.
Tẹ́ bá láǹfààní àti rí Oríyọmí Hamzat báyìí níjókòó lójúkojú ẹ̀yin àti Alhaji, kí ni gbólóhùn kan ṣoṣo tẹ́ ẹ sọ fún Alhaji Oríyọmí Hamzat?
Gbólóhùn méjì tí màá sọ fún wọn náà ni wípé kán béèrè fún ọgbọ́n tó borí ajínigbẹ́sẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kò ń ṣe gbogbo nǹkan ni wọ́n gbọ́dọ̀ respond sí lákòókò yìí. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Gbólóhùn méjì tí màá sọ fún wọn nìyẹn.
Ibi ọ̀rọ̀ wá dé gan, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra wọn. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí lágbára. Àwọn kan sì ní ó ń kó èrí igi yí obì ìjọba wọn lára. Ǹjẹ́ ó ti ní tólúwa fi hàn yín nípa gómìnà Ṣèyí Mákindé yìí bí?
Actually, lórí gómìnà Ṣèyí Mákindé, libarakasa yìí la mọ̀ntẹ́lẹ̀ babalakasaya, ohun tó wà ń bẹ̀ náà ni wípé wọ́n nílò láti ṣọ́ra gan, Torí wọ́n ti dẹ páńpẹ́ kan sílẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ nílò láti, ẹ jẹ́ ń là mọ́lẹ̀ báyìí, wọ́n nílò láti súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, so that tí wọ́n bá parí term wọn, ìpáńpẹ́ tán dẹ́lẹ̀, bọ́ǹbù ẹ̀ ò ní dún lójijì. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ mọ̀ bíi pé kán kẹ bọ́ǹbù sílẹ̀ fún èèyàn, kó dẹ̀ jẹ́ pé ẹni yẹn náà ni òun náà gbé bọ́ǹbù yẹn rán, òun náà gbé bọ́ǹbù, òun náà fẹ́ fi bọ́ǹbù pa, òun náà di bọ́ǹbù sára ẹ̀. So ó lágbára gan, ó lágbára gan. Ṣùgbọ́n without a doubt, kò sí nǹkan tí ẹnikẹ́ni lè ṣe. Ẹni tọ́lọ́run bá yọ́nú sí, Ọlọ́run yọ́nú sí ni, regardless of ohun táwọn èèyàn ò bá máa sọ. Ohun tí mo mọ̀ ni pé Ọlọ́run yọ́nú sí Ṣèyí Mákindé, but wọ́n kàn nílò láti súnmọ́ Ọlọ́run yẹn dáadáa sí i. Bó ṣe jẹ́ nìyẹn. Bíbélì ó ní Ísọ̀ ni mo fẹ́, ó ní Jákọ́bù ni mo fẹ́, Ísọ̀ ni mo kórìíra. Jákọ́bù ni mo fẹ́, Ísọ̀ ni mo kórìíra. Kí ni Jákọ́bù ṣe? Láti inú oyún lọ̀rọ̀ yẹn ti jáde. Kí ló ṣe tó fi kórìíra ẹ̀? So àwọn kan wà tó yẹ pé ìwà àti ṣe wọn lè má hùwà, ohun bó ṣe ń rìn wọn ó lè má tẹ́ wa lọ́rùn, ǹgbọ̀n kò mí wípé kò tẹ́ ẹni tó dá wọn lọ́rùn. So bó ṣe ọ̀rọ̀ wọn bó ṣàṣerí ni mo sọ fún yín yẹn. Ọwọ́ Ọlọ́run wà lára Ṣèyí Mákindé, gọ́vùnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bọ́ gbogbo ẹ̀ jùlọ ni wípé bọ́ǹbù yìí ò gbúdọ̀ dùn. Bọ́ǹbù tí mo mean kò ń ṣe bọ́ǹbù kínní táwọn terrorist ṣe o, but bíi pé wọ́n dẹ páńpẹ́ tó lágbára lẹ̀, wọ́n ò gbúdọ̀ kó sí. Ọ̀nà kan tí wọ́n dẹ̀ fi ní kó sí náà ni wípé kán túbọ̀ wá Ọlọ́run rí dáadáa. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹni tọ́lọ́run bá ṣàánú fún, ṣàánú fún nìyẹn o. So àwọn tó ń gbógun tì wọ́n kọ́kọ́ mọ̀ wípé Ọlọ́run ṣàánú fún wọn, ó dẹ̀ ṣàánú fún wọn ni. That is it.
Ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti olùkọ́ wọn náà, ìgbésẹ̀ wo ni ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ǹjẹ́ ìgbésẹ̀ wo lẹ tiẹ̀ ti gbé lórí ẹ̀?
Àdúrà ni gbogbo bala gbàdúrà tá a bá ti ṣe prógráàmù. Ọlọ́run bá wa yọ wọ́n, Ọlọ́run dá sí o. O kò sí nǹkan kan ní ìkáwọ́ wa níbi bá a sì ṣe mọ̀ yìí. So ju wípé ká gbàdúrà kí Ọlọ́run kó gbogbo àwọn tó bá wà díẹ̀ tó lè ṣiṣẹ́ láti jẹ́ kán jáde, kọ́lọ́run bá wa gbé wọ̀ wọ́n kí wọ́n rí ṣe. So ohun tí ó wà ń bẹ̀ nìyẹn. Bàbá Ṣèyí Mákindé, wọn kò gbọ́dọ̀ kíyèsára torí àwọn páńpẹ́ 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 tí wọ́n dẹ́lẹ̀ fún wọn pọ̀, kán má bàa kó sí. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣe mọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé
Wọ́n ẹni tí Ọlọ́run ṣàánú fún ni wọ́n.
Gómìnà Ṣèyí Mákindé, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní Ọlọ́run ṣàánú fún wọn, wọ́n ń díje dupò, wọ́n fẹ́ gbégbèsè láti díje dupò, wọ́n tiẹ̀ ti ń sọ ni láti dupò ààrẹ Nàìjíríà. Ṣe mọ̀ ò pé àánú náà ló ń fọhùn? Ṣé wọ́n ó di ààrẹ Nàìjíríà lóòótọ́?
Ṣé ní 2027 yìí?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè wọlé 2027. Mo rí visa yẹn, mo sọ fún yín pé ohun tí mo rí, mo rí àga lóòótọ́, mo rí àga, the golden chair tí mo rí pé Ọlọ́run prepare fún wọn. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé ohun tèmi kàn rí ni pé kọ́kàn ṣàṣọra láti ẹ mọ̀ politics kẹnu gan, kán ṣàrìnrìn politics wọn bó bá ṣe fẹ́, bó ṣe bá fẹ́ rìn, kán ṣọ́ra. But mo rí wípé bíi pé wọ́n gba political appointment, political appointment yẹn ló máa fún wọn ní continue relevance nípò òṣèlú láti débi tí wọ́n fẹ́ dé yẹn. But wọ́n lè wá decide láti má gbà o, choice wọn ni o, kò ń ṣe tipa o. Wọ́n bá fẹ́ fún yẹn, yẹn lè sọ pé òun ò fẹ́ o. But pé 2027 pé wọ́n máa dìbò wọlé president, irọ́ ló wà ní ẹ̀, wọ́n lè wọlé.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, hey, ariwo òṣèlú bẹ́ẹ̀ gògò lásìkò yìí torí pé ètò ìdìbò wọn ti súnmọ́. Gómìnà Adeleke, ẹ ti sọ ọ̀rọ̀ ńgbà kan lórí ọ̀rọ̀ gómìnà Adeleke. Ǹjẹ́ ó tún nìkan kan tẹ́ ẹ tún rí nípa gómìnà ọ̀hún àti ètò ìdìbò Ọ̀ṣun?
Ṣé mọ̀ pé àwọn tó bá ń follow wa, Mo rántí nígbà kan mo sọ pé tí Adeleke, gómìnà Adeleke, tó bá máa wọlé, wípé APC nílò láti ṣe àṣìṣe, wípé tán bá ṣe àṣìṣe, tẹ́ bá rántí, ṣé wà pẹ̀lú mi sà?
Bẹ́ẹ̀ ni, àgbọ́yé.
Wípé tí wọ́n bá ṣe àṣìṣe, pé tán bá ṣe àṣìṣe, á fún wọn ní àǹfààní. Kí má tàn yín, wọ́n ti already ṣe, APC ti ṣe àṣìṣe. So APC ti ṣe àṣìṣe pẹ̀lú ẹni tí wọ́n gbé kí lorúkọ ẹ̀ wọn fún, tó gbé flag wọn fún yẹn, flag bearer wọn fún àbí whatever. So ohun tó wà ń bẹ̀ nìyí, mi kàn fẹ́ kí Governor Adeleke, ọ̀tá pọ̀ o, ìròyìn tá a máa gbọ́ nípa ẹnígbà election yẹn tàjẹ̀ sílẹ̀ yẹn ò ní kéré o, kò ní kéré o, ó máa le gan o, ó máa le gan o. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, mo rí pé ijó continue lẹ́sẹ̀ wọn, kò jù bẹ́ẹ̀ lọ.
Pé Adeleke ni ó wọlé lọ́sùn. Pé Adeleke ni ó wọlé lọ́sùn.
Àní mo rí pé ijó continue lẹ́sẹ̀ wọn, but ohun tó máa lágbára ni o, but mo rí pé ijó continue lẹ́sẹ̀ wọn. So lọ́nà kan, mo lè kí wọn pé wọ́n congratulation. Mo lè kí wọn bẹ́ẹ̀.
Ó dàbí yẹn bá jẹ́ bẹ́ẹ̀, lásìkò tá a wà lónìí, ọ̀rọ̀ àwọn agbébọn lọ́tún, àwọn afẹ̀míṣòfò lósì, wọ́n ń jí ọmọ gbé, wọ́n ń jágbàgbé akẹ́kọ̀ọ́, olùkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ là ń gbọ́. Wọ́n ń rìn yan fanda lójú òpópónà wa ń là ń gbọ́ sí àwọn tí wọ́n jẹ́ karambà ní ẹ̀dá afẹ̀míṣòfò yìí. Kò wá mọ síbẹ̀, olóyè Sunday Ìgbòho ní ẹgbẹ́ gbọ́n láyé kò jọ́ káwọn èèyàn àwọn kí ojú wọn mọ rí rẹ́dẹ̀rẹ́dẹ́, kí ìjínigbé burúkú ó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ó fòpin sí i. Olóyè Sunday Ìgbòho ti bọ́nu gbó o, wọ́n ń ṣiṣẹ́ tọ̀sán tòru pẹ̀lú dúróònù eléyìí tán gbé dání àti àwọn ikọ̀ ìrú ẹkùn wọn. Ní ìsìn níbi ọ̀rọ̀ dé dúró, à ń rí fídíò lọ́lọ́kan òjọ̀kan ibi tí wọ́n bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀. Ǹjẹ́ kí ni ẹ rí sí ìgbésẹ̀ olóyè Sunday Ìgbòho yìí lásìkò yìí?
Ohun tó wà ń bẹ̀ ni pé ẹni tó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ ní Sunday Igboho ni wọ́n jẹ́. So a lè sọ pé ohun tí wọ́n ṣe yẹ, ohun tó ṣe pé kò dáa. Bọ́ gbogbo ẹ̀ jùlọ ni wípé kó máa gbàdúrà fún wọn kí wọ́n má bàa fi ibi sú, kó má bàa fi ibi san fún wọn. Máa sọ ń bẹ́ẹ̀ ni.
Kọ́ má bàa fi ibi sọ fún wọn. Ìgbà kan wà tẹ́
So tí wọ́n bá kọ́ má bàa fi ibi sọ fún wọn.
Ok, mo ń gbọ́ yín.
So majorly náà ni wípé kọ́ má tó bá ń ṣe tán ṣe yìí, wọ́n save, but tó bá tún gbé dandan dandan lórí Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, orin ó change o, ìlú á padà o, ìlú á yí padà o. Tó bá jẹ́ lórí pé rescue àwọn ọmọ, but tó bá jẹ́ pé wọ́n tún kọrin Yorùbá Nation nìkan ní kinní kan tó dàbí tìgbà yẹn tán mobilize àwọn èèyàn tán ṣe, ìlú àtorí ó change o, kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ìgbà kan wà tẹ́ sọ̀rọ̀ kan, ẹni wọ́n fi hàn yín pé olóyè Sunday Ìgbòho, kí wọ́n ṣọ́ra ṣe o, kí wọ́n sì ṣọ́ra fáwọn tó súnmọ́ wọn gan. Ẹ kìlọ̀ fún olóyè Sunday Ìgbòho lásìkò kan. Àsọtẹ́lẹ̀ tẹ́ sọ yẹn, ṣé ẹ kàn ṣàsọtẹ́lẹ̀ ni àbẹ kàn sọ láti kàn fi jẹ́ kán máa ṣọ́ra?
Rárá o, ohun tí mo rí ni o, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra, because mo rí wípé, in fact, mo rí pé àwọn èèyàn kan já kúrò lẹ́yìn wọn, àwọn kan tó ti jọ ń rìn tẹ́lẹ̀ wọ́n já kúrò lẹ́yìn wọn, tó yẹ pé wọ́n fi wọ́n lẹ̀. So kò ń ṣe orí o, rárá, ohun tí mo rí ni mo ń sọ̀rọ̀ nípa èyí o, tí mo rí pé wọ́n fi wọ́n lẹ̀. So ohun tí ẹ rí, ohun tí wọ́n ń jà fún lórí pé Àwọn ọmọ yìí, wọn ò ní ní wàhálà lórí ẹ̀ rárá. But tó bá ti di wípé ẹ Yorùbá Nation ní tí wọ́n ń bẹ̀rẹ̀ jìjàgbara Yorùbá Nation, ìlú àtorin ó yí padà, yóò yí padà. So choice wọn wá ni, because ẹni tó wà ń bẹ̀ yìí, àwọn kan sọ pé kó kí bàbá Tinubu pín Nàìjíríà. Mo sọ categorically báyìí, bàbá Tinubu ò lè pín Nàìjíríà. Bó ṣe rí nìyẹn, wọn ò ní pín. So that is òtítọ́ tó wà ń bẹ̀ nìyẹn. But àwọn nǹkan kan wà tẹ́ wípé wòlíì ti di wípé kí wòlíì máa sọ nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́, ẹ comment section wà lọ, wọ́n máa yin wòlíì yẹn. No, wòlíì gbúdọ̀ màkúríà kàṣàyà bó, wòlíì gbúdọ̀ sọ ọkàn Ọlọ́run jáde ni. Wòlíì gbúdọ̀ sọ ohun tí Ọlọ́run fi hàn ni. So lórí bàbá Tinubu, ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. So ìyẹn yóò tiẹ̀ ní ìdá tuntun wí asán kankan mọ́ pé bàbá Tinubu ó padà wọlé. But the challenge tó wà ń bẹ̀ ni wípé pé bóyá ẹ kán pín, kán pín. Anyway, Ọlọ́run ó tún Nàìjíríà ṣe ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ for now.
Sà, olóyè Sunday Igboho káàtì ẹ̀ ní wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation, torí a lérò pé bí wọ́n tún lè padà sínú ọ̀rọ̀ Yorùbá Nation, ṣùgbọ́n ká ní wọ́n wá ń sọ̀rọ̀ lórí, wọ́n ti ń sọ̀rọ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́, torí nígbà tẹ́ sọ́nsìn ẹni lórí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń wá àtolùkọ́, tọ́ máa sọ tìmí nǹkan tí ì ṣe lórí àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ nípa ìjínigbé míì tó ń wáyé àti bí wọ́n ṣe ń kìlọ̀ fún àwọn Fúlàní pé kó kúrò lórí ilẹ̀ wa, kó kúrò lórí ilẹ̀ wa, ṣé ẹ̀ náà lè di wàhálà ni?
Ẹ ṣe mọ̀ pé ìjọba lágbára. Gbogbo tó gbúdọ̀ ṣe, wọ́n gbúdọ̀ ṣe ní abẹ́ ìjọba ni. So wọn gbúdọ̀, because wọn gbúdọ̀, tó bá ti di wípé wọ́n gbéra wọn ju ìjọba lọ, ìlú á change, orin á change. Òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Ìlú àtorin ó yí padà. So gbogbo tó ń ṣe, wọ́n gbúdọ̀ ṣe ní under authority ìjọba náà ni. So but Ọlọ́run á fún wọn ṣe. Ìfẹ́ ọmọ àwọn èèyàn wọn náà ni wọ́n ní, á máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. But gbogbo ẹ̀ jùlọ náà, wọ́n gbúdọ̀ wọ́ọ̀ṣì ẹ̀yìn wọn, torí nínú ẹ̀ náà ni àwọn kan tí wọ́n lò láti fi mọ ibẹ̀ náà ti dé. So bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ yìí, ṣé wọ́n sì máa rí wọn gbà padà báyìí? Torí àwọn kan tún ní wọ́n tún ti kó wọn rìn jìnnà sí lọ sí ọ̀nà Katsina àbí nǹkan, lọ sápò òkè ọya lọ́hùn. Wọn náà tún ti kúrò ní apá bíi Ọ̀yọ́ National Park yẹn. Sà, ẹ gbọ́, ṣé àwọn ọmọ wọ̀nyí àtolùkọ́ wọn ṣáà sì máa rí wọn? Torí àdúrà wa ní ká rí wọn o.
Ṣe wọ́n ní rírí. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú ìgbàgbọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣe wọ́n ní rírí. Mi ò sọ prophecy lórí yẹn, but Ọlọ́run ó ṣe wọ́n ní rírí. And then bá ṣe ń sọ̀rọ̀ yìí, Olúwa sọ fún mi pé gbogbo àwọn tí wọ́n ti ń dojú kọ bí nǹkan bí àṣetì, kán fẹ́ ṣe nǹkan kán má rí ṣe, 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 mo gbàdúrà, gbogbo agbára tó mú kẹ́ ẹ ṣàṣetì, agbára yẹn bàjẹ́ lórúkọ Jésù. Ó ní sáàmù kan tí màá fún àwọn èèyàn àti ètò àdúrà kan tí màá ní káwọn èèyàn kó ṣe, àwọn tó bá lè pè, Ọlọ́run á bá àṣetì wí nínú ayé wọn. Ohun tí mo gbọ́ nìyẹn, ohun tí mo gbọ́ nìyẹn. Then lialama sabarali makada baraka sasasasayira bakashanda. Lórí ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo agbára tó ń mu ẹ̀jẹ̀, Ọlọ́run dá dúró, Ọlọ́run ṣí lọ́wọ́ iṣẹ́ lórúkọ Jésù Kristi.
Àmín. Tọ́ ibi àwa dé yìí ni màá ti fẹ́ ká máa.
Then mo dẹ̀ rìlílì bó saraba. Then mo dẹ̀ rí kọ́dún yìí tó parí, mo rí afẹ́fẹ́ kan tó gbóná. Kò ń tí n bá sọ pé afẹ́fẹ́ eléyìí ò ń sọ̀rọ̀ physical wind báyìí o. Nǹkan kan tó gbóná tó ṣẹlẹ̀ towards the end of the year tó lágbára, tó dẹ̀ wà frightening. Then lizazaili kluvele kakakaliba kashanda. Mo dẹ̀ rí pé rilemo saliba lanta sayida halida, bí ọdún yẹn ṣe ń parí tá à ń wọnú ọdún tuntun lọ, mo rí pé àṣírí àwọn alágbára tú.
Làbárakàdí màǹtàkàdí àsàràbàyà, àṣírí àwọn alágbára ń tú, àṣírí àwọn alágbára ń tú. Mo rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ṣe fi hàn mí, mo rí tí àṣírí. Then mo dẹ̀ rí ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n change position kúrò ní ayé yìí lọ sí another place, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àgbà ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n.
Ó dáa, níbi tá a wá dé yìí, màá fẹ́ kí ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn, àwọn tọ́rọ̀ kàn àti bí ẹ̀mí bá ṣe darí yín, kẹ fáwọn èèyàn lámọ̀ràn, kẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti nọ́mbà yín ká tó máa lọ.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi náà ni wípé Jésù ni Olúwa. Kò sí orúkọ kan tá a fi fún ènìyàn láti ní ìgbàlà bí kò ṣe lórúkọ Jésù. O nílò láti gbàgbọ́ ní ọkàn rẹ, kó dẹ̀ fi ẹnu jẹ́wọ́ rẹ̀. Tó bá dẹ̀ ti jẹ́wọ́ ẹ̀ tán, o nílò láti tẹ̀lé, o nílò láti jẹ́ ọmọ ẹ̀yìn. Kó ṣe pé kó ló jẹ́wọ́ ẹ̀ kó má kó ohun tàtijọ́ sílẹ̀. Bí orin ìwé orin ó ní a kò lè ṣàìtúnyín bí. Àṣọ o gbúdọ̀ di àtúnbí kí ìjọba ọ̀run ẹ̀ kó lè dájú. Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà fún ọ wípé wà á ní ìsinmi ayérayé lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí fọ́nì, ìdààmú Nàìjíríà yìí, kéèyàn tó wá sọ ìsinmi ayérayé nù, wàhálà ọ̀nà méjì ni, torí orílẹ̀-èdè wa le, ṣùgbọ́n Ọlọ́run ó bá wa tún ṣe. So kókó bẹ̀ náà ni pé fàyè fún Jésù. Orúkọ mi ò yí padà, Prof Malaba Satalibarata Sasayanda. Ẹ jọ káwọn èèyàn gbá ó ní agbára tí ó dẹ̀ ohun tí mo rí bíi luxurious bus ni ó gùn tó dẹ̀ máa fẹ́ gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Lórúkọ Jésù, mo yí ìdànù, kò ní ṣẹ, kó dasán lórúkọ Olúwa. Àwòrán alamaka igregedegezezezeya deboreka satayandarabakashanda. And then ká gbàdúrà fáwọn ọba wa o, ká gbàdúrà fáwọn ọba wa o. Ẹ kí báwo mi mọ Yorùbá tí mo lè lò, kí wọ́n pẹ́ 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 lórí ìtẹ́, kí wọ́n má lọ láì tí ì tó ọjọ́. Nǹkan pẹ́ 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 lórí ìtẹ́, kí wọ́n má lọ láì tí ì tó ọjọ́. A gbọ́dọ̀ gbàdúrà yẹn nílẹ̀ Yorùbá yìí làrúlé kasata yìí tarama kabaraba. Kákan má jí láàárọ̀ ọjọ́ kan, kákan dédé máa gbọ́ news kó máa dàbí rúmọ̀, but kọ́ confirm ẹ̀ fún wa lọ́sàn-án pé ọba kan mà ti wọ àjà. Oh, Makalia Sakarila Boriata Saida Nakataide Boribaka Sakatatata. Ẹ ìyẹn ni ohun tí Olúwa sọ. Mo dẹ̀ rí ìgbédìde láàrin àwọn ọ̀dọ́ Makulia Kasabarakata. Ọlọ́run á gbé wọn dìde. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ìrànlẹ́ ní kí n sọ síta, mo tún sọ prophecy ní Olúwa ṣe rán mi nìyẹn. So mo gbàdúrà fún gbogbo ènìyàn. Wọ́n tá a ṣe ti ń yọ lẹ́nu rí pò pè mí. Ó dáwọ́lé kan ò rí yọrí. Ó yọ foundation, ó yọ tì látọjọ́ ẹ̀. Ìyè mọ́tò ni ó ṣàwọ́ ẹ̀jọ kò pé látọjọ́ ẹ̀. Ohun rere ó kàn sáà rí pé àṣẹ ti ṣá, àṣẹ ti ṣá. Ó fẹ́ fẹ́yàwó ò rí fẹ́ pé ó láwọn sáàmù kan tí màá fọ ẹ tí wàá fi gbàdúrà. Ọlọ́run ó dẹ̀ jẹ́rìí títóbi àti agbára rẹ̀ nínú ayé rẹ̀. Orúkọ mi ò yí padà, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Jésù ni Olúwa, ó nìkan ní ọ̀nà ìyè. Má jẹ́ kán tàn ẹ́ jẹ. Àlàáfíà.
Ẹ pè nọ́mbà yín.
08116038917, 08116038917.
Tọ́ ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Hey, ọ̀rọ̀ rèé o. Ẹ jọ̀ọ́, ẹ pín fídíò yìí dọ́dọ̀ àwọn tọ́rọ̀ kàn, dọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, Alhaji Oríyọmí Hamzat, gómìnà Adémọ́lá Adélékè tìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn tọ́rọ̀ kàn pátá, ẹ pín fídíò yìí fún wọn. Mo mọ̀ pé ire àti àánú Ọlọ́run yóò máa tọ̀ wá lẹ́yìn, kò ní dọ́wọ́ ọṣẹ́ dúró lórí ayé kó wa wa. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́. Ẹ jẹ́ á máa yọ̀ǹda yín lórí ètò. Tó ẹ̀yin èèyàn, èrò yín ẹ jẹ́ á mọ̀ níbi ojú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section yẹn, kẹ́ sì tún pín fídíò yẹn fáwọn ẹlòmíì. Ẹ subscribe tẹ́ bá wà fúngbà àkọ́kọ́ láì tún lè rí àwọn fídíò wa, kẹ́ ẹ sì share ẹ̀ pẹ̀lú.
Torí èyí lẹ fi ń ràn wá náà lọ́wọ́. Ẹ ṣeun o, ẹ máa wò ó, kẹ́ máa pín in lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.